Good afternoon.
Is there no senior person around?
My boss is around now.
Get your boss.
Okay, ma. Sorry, ma.
Sorry for yourself.
Okay, ma, our dresses.
This dress.
This is an Italian design.
All right.
And it's going for 220,000.
220,000.
Yeah, it's a top design.
Wow. Actually, I want the acrylic pink. Do you have it?
Yeah, we do. We do have that.
Maybe I just prefer the iconic neon purple. Do you have it? I don't think you have it.
Sorry, ma, I think we do have that inside, yeah.
You have it?
Yeah. Yeah.
What size is this?
This is a size 12.
Ah, I use a size 10.
Yeah, but madam, we have from size 8 to size 14 inside.
Wow, my phone is ringing. Excuse me. Look, this deal's gonna be up very soon. I don't pluck money from trees, you know. Over 20 million was spent on this thing.
Excuse me, ma'am.
Sorry, I'm on the phone.
Can I have my phone, please?
This Dammy Krane is very irritating.
Do you know you're annoying? Dammy Krane is irritating. You're following him. You're monitoring his page.
If I don't like person, does that mean I must unfollow?
As if you see him here now, you won't jump on him. You won't scream.
Me, Etiosa, scream for Dammy Krane. Who is Dammy Krane? I can't scream for anybody. Me, I will never ever see who is Dammy Krane.
Hey, what's up?
Oh my God. Me? Yes.
Do you know this guy?
No, I don't know him. Oh. Dammy Krane, I love you. I love your music.
You think I don't know you? I know you now. You're the one that's always trolling me on Instagram.
So
I know you very well. You trolled me on I saw your face.
I did not mean it.
I knew you were the one.
No, It's not like I no, you will see it.
slap yourself. slap yourself. I said slap yourself. I will not troll again in my life. Slap yourself.
I will not troll again.
Slap yourself again.
Lọ́dún tá wà yìí, dùn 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 dùn. Lọ́dún tá wà yìí, dùn dùn dùn. Ayé mi á dára, ayé mi á sẹ́wà, ọ̀nà mi ò ní dàrú, ọ̀nà mi ò ní dàrú. Tèmi kò ní ṣòro ṣe, ìyà kò ní jẹ mí o, nítorí pé mo ní Jésù, ìyà kò ní jẹ mí o, ọ̀fọ̀ kò ní ṣe mí sẹ́, òṣì kò ní tèmi rárá o. Láláyé títí láyé ni yóò máa yàn. Wọ ayé mi ni wọ́n fi fògo f'Olúwa. Láláyé títí láyé ni yóò máa yàn. Gbogbo ayé mi ni wọ́n fi fògo f'Olúwa. Gbogbo ayé mi ni wọ́n fi fògo f'Olúwa. Gbogbo ayé mi ni wọ́n fi fògo f'Olúwa. Láíláyé títí láyé ni yóò máa yàn. Gbogbo ayé mi ni wọ́n fi fògo f'Olúwa. Èké dundun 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 dundun. Èké hallelujah hallelujah. Ọ̀run ọ̀run o, ẹ sọ parẹ́ wá. Bàbá ò má jẹ́ bàbá ẹ tèmi àdìrẹ, tèmi àdàyọ̀. Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbéga. Fìdí ẹ sẹ́yìn, ẹ bá mi gbé Jésù ga o, ẹ fi jọ́ ẹ gbége. Mo ní ká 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 mo ní ká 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 kábíyèsí o, ẹ ṣé o. Gùgùn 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 gùgùn. Mo ní kábíyèsí o, ẹ ṣé o, lórí ayé ẹ máa ṣe o, olórí ayé ẹ máa ṣe o, ẹ ṣé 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 o. Gbé body for Ènìyàn gbé bọ́dì f'Olúwa. Dùndùndún, dùndùndún, gbé bọ́dì f'Olúwa. Èhè, èhè, gbé bọ́dì f'Olúwa. Oh my God.